Ṣeré wá Disney. Ẹgbẹ́ oko kan ló wà. Aṣáà ń lọ, aṣáà ń lọ, ń pawó. Ó wá fine tóótọ́. Ẹ mo ṣe dé náà ní ká máa wò ó. Òjò rọ̀, £77 ò gbọ́dọ̀ jóná. Ibi ló dúdú yìí o. Aṣáà ń wọ bí mọ́tò ojú omi kan lọ. Àgbẹ̀jọ náà ní kirikiri lọ. Ṣé mo àwọn ìrìn báyìí, àwọn ìrònú báyìí, àwọn nǹkan táwọn èèyàn fi ń ro nǹkan tán fi ń dá, wọ́n fi ń dárò àrà báyìí. Ẹ mọ̀ ìṣirò, kíkí mo fẹ́ sọ, ìjọni lójú. Ó tó kí èèyàn ṣípayá ọkàn èèyàn. Ìjẹta ìgbà tí mò ń ra tíkẹ́ẹ̀tì pé à ṣé ń wá Disney àbí kí n má wá. Mo ṣe bẹ̀rẹ̀ ní ẹ mọ̀ owó tó ń gbà lọ́wọ́ wa ó tó bí ojú bẹ́ẹ̀ lọ. Mọ̀ bí ìrònú bọ́n ṣe ṣe ṣírò, bí wọ́n ṣe ń fohùn sí àwọn orin tí wọ́n ń kọ, àwọn bí kọ́lọ́fín tá à ń wọ̀ lọ, ó jọni lójú, ó tó kọ́ kéèyàn máa ṣiṣẹ́. Àtìgbà tí mo ti dé, mi rò pé mo tiẹ̀ fojú bóòrùn òòrùn díẹ̀ jáde. Mo ṣáà ń lọ kíní pákáleke kan mo fẹ́ gùn. Ibi Adéláwí yìí o, a ṣáà ń gun kíní ọ̀hún lọ. Kéèyàn má ṣojo, ọmọ kì í ṣojo. Mo ṣojo, mi lè yájú, mi lè yájú, ẹ wọ bó ṣe ń fò. Nílẹ̀ wo bí pákáleke ṣe pọ̀, ẹ wá ní mò ń ké. Wọ́n ṣàbà Hakuna Matata kan fáwọn àtàwọn èèyàn wa náà. Ó jọ páńgù yìí dáa. Ẹ̀ náà rí lè tán kọ́ sẹ́yìn. Irun tí mo wò pé mo páàkì bíi puff-puff ló ti lọlẹ̀ yìí o. Bẹ́ẹ̀ bá ṣe ń wòye ká gbogbo bí, ẹ ti mọ̀ pé àwọn tó rò, ẹni tó rò, ó fẹ́ dára ni ó fẹ́ pidán. Alẹ́ wá sẹ́, ẹ náwó ní sẹ́, nínú yóò dùn ní sẹ́. It's pretty nice. Mo kọ́kọ́ fẹ́ dúró ń bí, bọ́ mo là ń gẹṣin lọ. Wọ́n náà kọ́ gba ariwo tí mò ń pa ìgbà tí mò ń gun kinní ẹ̀kan pé mọ́ wọn ara mi. Mo tún ti wá wọ kinní kan Star Wars. Ariwo mò ń gbọ́ yẹn. Èmi náà join wọn. Ìlọ́yà. Ó kàn dàbí pé èèyàn ń ké lásán ni. Ẹ̀yin náà wo gegele tágùn. Ẹ wo gegele mi ilé yájú níṣẹ́ ni mo tún wọlé látún lọ o. Bọ̀ mi ń pariwo lọ́tẹ̀, mo mú mọ́ra. Ẹja wo ń dánwò níbí. Ìbá ní kí n tún gun ilé. Ṣùgbọ́n pákáleke tí mo ti bá wọn ṣe lónìí, ó ti tó. Ẹ mọ̀ gbogbo ń tàn wò yìí, ọkàn tó ti jáde wá, kì í ṣọ̀kan lásán. Ẹ mọ̀ ìṣirò, àwọn ọmọ sáyẹ́ǹsì tí wọ́n lò ń bí. Mọ̀ ó ju pé nǹkan ń ṣeré lọ. Òjò ló tún ti bẹ̀rẹ̀ yìí o. Ṣùgbọ́n owó mi ì tán. Àwọn ọmọ umbrella bọ̀, ìjà wá ìjà òsì, mo dira ní ẹja lọ. Mo tún múra lé díẹ̀díẹ̀ bọ̀, ó tún ní studio kan tí tíkẹ́ẹ̀tì bá wá. Ẹja lọ wo bẹ̀. Ìrángù gidi mú studio bọ̀, aṣàrẹ̀ agbá lọ́rẹ̀ green àti bíi cream. Bí mo ṣe sọ àní pẹ́ńbí ilé yá. Kò sí much lọ́nà studio. Wọ́n kàn ń ṣọ́ra ajé ni. Àwọn náà láwọn mọ́tò kan bọ̀. Gbogbo kúnmí ló ti pò pọ̀ gbogbo gegele tagùn ní park. Ó rẹra. Jẹ́ ń tètè lọ wọ train torí àwọn ní strike yìí. Kọ́ má dòrú lolúwo fi wọlé. Àní pẹ́ńbí tó bá dijọ́ mi.